Agogo tó lù wá àlù 2, tó bá lù 3, àlù 4, àlù 5, àlù 6, tó bá lù 7, àlù 8. Ẹ̀yin tààlà o, àlù 9, àlù 10, ó di dandan kó lu 11 o, kó dẹ̀ lu 12 o, kó sẹ́ni lè dá dúró o. Ẹ mọ̀ pé ọwọ́ aago àrògiri nìkan náà lè fà sẹ́yìn o. Indomie, ṣùgbọ́n ọjọ́ àlọ́ a ò lè rí mùsùlùkùn ló fi ẹ pé ká sáré ìgbà tó yẹ ká sáré, kárìn nígbà tó yẹ kárìn láti àláwò. Àsìkò tó yẹ ká fi sùn ohun tá a bá fi ṣàìsùn, Indomie yóò léwu. Àsìkò tó yẹ ká sọ̀rọ̀ tá a bá dákẹ́, wàhálà ìtàlá yóò lè bà nǹkan jẹ́. Indomie tó kọ́ fújì àláwò wa, every day by day tí mo bá sùn tí n bá ń jí, nínú mi dùn gan pé mo rẹ́ ní ire tẹ̀lé. Every day by day tí mo bá sùn tí n bá ń jí, nínú mi dùn gan pé mo rẹ́ ní ire tẹ̀lé. Gbogbo ẹ̀yin tẹ́ wò mí ni, orúkọ mi ni Alhaji Lateef Akorede Indomie, alágo méjì tu, ọmọ ọmọ ọ̀gá ńlá. Ẹ mo lè ní mo bá orin lé ni nítorí ẹ̀gbọ́n mi gangan ló ń kọ orin tẹ́lẹ̀, first born ọmọ sí mi. Ṣùgbọ́n tí ẹni yẹn late, mo máa ti ń tẹ̀lé wọn lọ sí show bí kí n gbé wọn, kí n bá wọn ṣíwó ń gbà mí. Ṣùgbọ́n tán máa late ní 98, 98/99 lèmi ṣẹ̀ṣẹ̀ wá gbégbó orin yẹn fully. Ẹ nígbà tí bá kọ́kọ́ bẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ wípé 98, 99 ní àwọn tí mo lè sọ pé mò ń wò kọ́ ṣe, Alhaji Kaobi Aluma ni mo lè ní mò ń wò jù láwòkọ́ ṣe ń gbà yẹn bó ṣe ń kọrin. So kó tó di pé Ọlọ́run á ṣe alábàápàdé mi àti Alhaji Mudashiru Safejo Amama ní 2005, tí wọ́n kọ̀ fún mi lálágo méjì tù ní 2009 ni mo di alágo méjì tù. So àti gba ẹmu tí ń lo aago méjì. 2014 yẹn, so bá ṣe wà lórí stage ni Alhaji Wasiu Alabi Pasuma ní à ẹ̀ lójú ayé títa wọn, Sáfẹ́jọ́ àwọn bí ọmọ Sáfẹ́jọ́, Sáfẹ́jọ́ náà tún bí ọmọ Indomie, alágo méjì tù ló bí ọmọ ọmọ ọ̀gá ńlá. Ìtumọ̀ ọmọ ọ̀gá ńlá nìyẹn. Alhaji Pasuma lè bínú pé tí bá tẹ̀lé Sáfẹ́jọ́, tọ́ba náà dáa pé kàkà lè lé ní, so wọn lè bínú kọ̀sán mọ̀ pé ọmọ ẹ̀ ní mí náà. So ó look for nìkan kó sọ pé àwọn fẹ́ dáa pé kàkà lẹ̀ kí wá sọ pé mi ì ṣe ọ̀dàlẹ̀ ní mí nìyẹn, then betrayal náà pé bẹ́ẹ̀. For example, bí Sáfẹ́jọ́ ṣe sí ní sí Amẹ́ríkà náà wà, tí bá dé agbo Alhaji Wasiu Alabi Pasuma máa ń gbà mí ni. Níjọ́ tí mood wọn bá wà òkè pọ́n fẹ́ bá mi ṣeré, tí bá ti ń bọ̀ látọ̀kan pé mo ti ń dọ̀bà ẹ̀fọn ni ah filẹ̀ alágo méjì tù, ọmọ ọmọ ọ̀gá ńlá, ṣé òun pọ̀ ọ̀gá ẹ̀ ṣá? Ǹjẹ́ òun ló ti pọ̀ ọ̀gá ẹ̀gbẹ́yìn? Àwọn fúnma fúnra wọn, mo lè sọ pé àwọn náà náà fà ṣáwọn people yẹn ṣọ́ ń ṣe ẹgbẹ́ onífújì ládùúgbò wọn bọ̀ tí fún wọn bá náà fẹ́ ṣe nǹkan sìn, àwọn lè máa tún tó máa gbé sínú bánà. New coming artist mi tó ẹ̀kan ẹ̀pù ó lè jẹ́ ti máa bẹ̀ láti five nínú òun, wọn ò ní jó play o, àwọn náà máa tó ṣíà o. Kọ àwọn èèyàn pé ọ̀rọ̀ ọ̀dẹ̀ nígbà tó máa sọ́nà tún ní Alhaji Tájù pé ọmọ Tájù yẹn, Alhaji Tájù Àpàlà, ó ní ẹ̀wọ̀n ni Alhaji Wasiu Alabi wọ́n sóhun pé kóun wájú ọ̀gá látù, òun lòun ò jẹ́ ni ṣe pé bàjẹ́ ni. Alhaji Wasiu Alabi máa wọ́n ọ̀jẹ̀ Alhaji ọ̀jẹ̀ Àpàlà sí Àṣìṣì pé kó wá jẹ ọ̀gá látù. Ṣe rí pé ọ̀rọ̀ ọmọ yẹn ọmọdé ni náà, ọdún mi lè blame ẹ̀, ṣé ó ti yẹn ọmọdé ni. Tó bá yẹ pé lóòótọ́ la nífẹ̀ẹ́ ọ̀gá ńlá tí a dẹ̀ fẹ́ kí ẹbí wa yẹn bàjẹ́, wáì tí a gbé mọ́tò ká lọ bá Alhaji Taye Ìbàdàn, ká lọ bá wọn jánu ilé wọn pé wáì tán fi ṣe bẹ́ẹ̀ yẹn, kán wá explain fún wa pé kò rí bẹ́ẹ̀ o. Àtẹ́ bá pé kò rí bẹ́ẹ̀, ẹ̀ á fún yín tó bá dijọ́ Tuesday, ẹ wá bá ẹ pàdé wa lọ́mọ́lé. Tó bá wá ṣe ń gbà yẹn la máa sọ̀rọ̀ náà. Lórí stage Alhaji Saheed Òṣùpá, mo wá ń kọrin pé àìmí o, èmi ní Indomie o, ọmọ ọmọ ọ̀gá ńlá o, ṣé ó ti yé yín? Eléyìí ẹ̀dẹ̀ ń bọ̀, ọmọ òní ẹ, ọmọ òní ẹ, ẹ̀pà bá jẹ, ẹ̀pà bá jẹ. Kí ló dé? Oníkan pa máìkì nítorí mo dá ọkọ pé èmi ọmọ Alhaji Wasiu Alabi Pasuma, pé ibi iṣẹ́ kọrin stein tí mo ń kọ pé stein ó dẹ̀ ní kọ́ pa máìkì, kò ń ṣe pé ó sọ lẹ́yìn, ó sọ ń ṣojú èrò ni. Tó wọn ní tìtorí pé bí a ti rí dancing kí wọ́n á sọ pé ẹ Sáfẹ́jọ́ oṣù ọ̀gá látúmọ̀ ṣáà ń tún ilé wa ṣe ọ̀gá ńlá bá ń bàjẹ́ ni. Odidi Sáfẹ́jọ́ àmàmà akínkaka lójú ọlọ́rọ̀, ọmọ ta ló jẹ́ ẹdún ọwọ́ ẹ̀wò, ṣé mọ̀ kó máa dá nǹkan míì lẹ́ṣà ni? Kọ́sà àwọn méje, Ọlọ́run ló mọ̀ bí wọ́n jọ múlẹ̀ ni. Alhaji Wasiu Alabi àti Alhaji Taye Currency, ọ̀rọ̀ àwọn méjì bí kan bí wọ́n jọ múlẹ̀ ni, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló mọ̀ nítorí ọjọ́ fi sí. Èmi ò lè jẹ́ kémi rí bí ẹni kan jà o. Ẹ̀ka Alhaji Taye náà, tó bá jẹ́ pé ẹ̀bẹ̀ yẹn òtútù tó, mo máa advice Alhaji Taye Kan wájọ́ kan, kan wá bá Aláyé nílé, kan wá, kan máa wò nǹkan tí àwọn èèyàn fẹ́ sọ àbí kíní kan tẹ̀ wá ṣe wò náà ká wò bóyá tó bá ń lọ, bóyá máa rà sí wọn àbí wọ́n máa bú wọn. Ayé àṣàrí pé ìgbà tí èèyàn tún wá, kí lẹ fẹ́ kó ṣe? So màá advice lè fún wọn nìyẹn, kán wá sí ilé ní Èkó ń bí, kán wá bá Alhaji Wasiu Alabi Pasuma, kán bẹ̀ wọ́n pé tó bá jẹ́ pé ẹ̀bẹ̀ tí Mẹ́kà yóò tí ì tó o, àbẹ́ ẹ̀bẹ̀ gbogbo orí máìkì tí mò ń sọ ò tí ì tó, tó bá jẹ́ tilé ni, kán wá ṣe yẹn náà.